Everything. I'm begging you. Please. I love you. Please. I'm not even joking right now. Eh?
Ah, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ní láyé, ọ̀rọ̀ ìfẹ́ bí àdánwò ní. Tí ì bá ṣe pé ọ̀rọ̀ ìfẹ́ ó jẹ́ ọ̀rọ̀ bí àdánwò bí àdánwò, ta ló lè sọ yìí pé àwọn ọmọ ẹlẹ́yinjú ẹgẹ́, àwọn ọmọ ẹlẹ́yinjú ẹgẹ́ yìí, pé wọ́n ó sọ yìí pé Portable làwọn fẹ́ máa bá lọ? Ẹ má sì wá gbọ́ o, kì í ṣe pé bóyá Portable ní èsè èèyàn o, ṣùgbọ́n tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn olórin gbajúgbajà ilẹ̀ wa, àwọn tó tún jẹ́ pé gbogbo yín náà lẹ mọ eyín ọmọdébìnrin tó rẹwà tó máa ń ṣe content, eyín Kẹ́misọ́lá, òun náà mà tún ti jáde síta. Ó lóun ò lè sùn, òun ò lè wó lórí ọ̀rọ̀ Portable. Ṣẹ́sì mọ̀ pé Àṣàbí Simple wà ń bẹ̀ bákan náà, Bẹ́wàjí òun náà má tún wà ń bẹ̀. Ṣé ká wá sọ yìí pé Kẹ́misọ́lá náà, òun náà fẹ́ di ẹlẹ́ẹ̀kẹta? Ṣẹ́ ẹ̀ bá sì gbàgbé, Queen Dami òun ti lọ, ó lóun ò ṣe mọ́. Ẹlẹ́ẹ̀kẹta tún ti ń bọ̀ o, eyín Kẹ́misọ́lá. Kí ni èrò tiyín? Portable gbádùn tá a bá ní ká sòótọ́. Ẹ má gbàgbé, ẹ subscribe, ẹ bá subscribe sí YouTube channel yìí, a tún máa rí yín náà.